Ruby, Ruby Láìṣe, lavish spenders làwọn goals. Àwọn tó tó start up business, wọ́n dẹ̀ lavish ẹ̀ lálẹ́ ẹjọ́ kan.
The money wey we get, yo, we no dey finish.
Mo ti fi pápá kọ́ mi lílẹ̀ náà. Mo ti nà mú. Ẹ̀ Ọ̀nà.
Down, down, down.
Ẹ wọ́n ṣọ kíláàsì rẹ̀.
Ọ̀gá ò torí pẹ̀lẹ́ lówó iná ìṣàlẹ̀ nínú bàtà àwọn ọlọ́run. Olóògùn owó ni wọ́n kàn ṣe bí ìgbéyàwó bọ̀ ni wọ́n. Èèyàn tó bá ti rí wọn, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wọ́n. Obìnrin tó bá kó sọ́wọ́ wọn tí wọ́n ti bá wọn. Èèyàn tí ò bá dá wọn mọ̀ ò lè mọ̀ wọ́n. Ẹ tètè dá wọn mọ̀.
Èló ló ní?
Bí wọ́n ṣe ń ta pátá ni wọ́n ń jí pátá. Bí wọ́n ṣe ń kó pátá bẹ́ẹ̀ ní wọ́n bá yéèyàn jẹ́ pátá. Obìnrin tí wọ́n bá ti lo pátá ẹ̀ ti ya wèrè ni. Ẹni tọ́wọ́ bá ti bà tí ẹ ti bá ní. Ó mà ṣe Olúwa gbà wá lọ́wọ́ àwọn òṣìkà. Kì í ṣẹjọ́ wọn, ṣèbámu obìnrin yìí ní àǹfààní tiwọn. Nígbà tó jẹ́ kó lówó ni wọ́n rán rí mọ́. Èèyàn tó ní bẹ́ẹ̀ sì tàbó gbajúmọ̀. Wọn ò lè fẹ́ èèyàn.
Àlàyé má fagídí jayé. Ọmọ yahoo tí ó pawó. Tó ná lọ́hùn ló ń ṣòjóró.